Mo tún fi àsìkò yìí kí ẹ̀yin ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí i. Ọ̀pọ̀lọpọ̀ wa, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, I keep quiet, à ń wò. Ọ̀pọ̀lọpọ̀ pè mí bọ̀, mo kọ́ fẹ́ kẹ́ wo fídíò àfáà yìí torí àwọn nǹkan tó sọ síbẹ̀ òun ló fẹ́ da Nàìjíríà rú sí. Ẹ kọ́kọ́ wò, ẹ wò.
Mùsùlùmí ni, kí ló sọ ọ́ dahoro?
Allahu Akbar.
Iraki ìlú mùsùlùmí ni, kí ló fọ́ bẹ́ẹ̀? Súríà ìlú mùsùlùmí ni, kí ló sọ bẹ́ẹ̀ di ahoro lẹ́ni, tó sọ di ìlú àwọn ghost?
Subhanallah.
Libya, kí ló sọ ọ́ dahoro? Síbẹ̀ tó ẹ sọ ìlú bíi tí mùsùlùmí pọ̀ jù sí tíbẹ̀ tó lálàáfíà, ta ló fà á? Mulkan jababir ẹ.
Mulkan Jabariyatan, mulkan jabariyatan, mulkan jabariya.
Jabariya. Amẹ́ríkà lọ sí Afghanistan, ta ló pè é lọ?
Ṣé ti gbọ́ èdè tí bàbá yẹn pè? Ó ní Syria, Afghanistan, gbogbo àwọn ìlú ńláńlá ní ìlú àwọn Arab, pé kí ló ba bẹ̀ jẹ́? Ó láwọn mùsùlùmí ni. Àwọn nǹkan tó sọ ìlú yẹn di ahoro. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ìlú Yorùbá náà ń pè tiwa. Ṣẹ́rí gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ fi ìjà ẹ̀sìn tẹ́ ẹ fẹ́ fi dalé ayé rú wọ́n, kó tó di àsìkò tẹ́ máa dàrú, Ọlọ́run á bá wa da ilé àtọ̀nà yín rú, nítorí ìjà ẹ̀sìn nílẹ̀ Yorùbá, àwa ò fẹ́. Ìyà tó ń jẹ ọmọ Yorùbá àti ìrìbìrán tán, àmọ́ ìjà ẹ̀sìn yìí táwa ń gbà táwa kéré, àwọn ò gbọ́ irú ẹ̀ rí. Kódà àti ẹ̀gbọ́n kankan, Christian àti Muslim aláwọ̀ àjọ ń jẹun ni. Mo ti sọ ti pẹ́, àwọn akẹ́bọ jẹ́ nígbà tá a kéré, tá àti ẹ̀mọ́ ní kinní kan tó máa ní sáà lọ jẹ́ ilé lọ́gbà yìí kò jẹ́ despite pẹ́sìn mùsùlùmí la bá ẹ wá jẹ́ kí ẹ̀sìn mùsùlùmí yẹn ẹ̀ jẹ́ kó wu àwọn èèyàn mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn alájà tó ń borí náà ti yọ ìjáàbù lórí. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin mi wà tó yẹ pé ẹ lè rí irun ẹ̀ níta báyìí. Mo sọ, ìyàwó tèmi white garment ní ẹ̀sìn mùsùlùmí náà ni mo mú o, torí tá a bá rópònú tó máa comment ni mo mú nínú ẹ̀sìn mùsùlùmí. Mo mú, mo tún gbé ẹ̀sìn mùsùlùmí yẹn, mo gbélé lórí nígbà tá a dé lu yìí. Mo tún wò pé kó lè fẹ́ràn ẹ̀sìn yẹn dára, mo tún mú lọ Mẹ́kà. Ìyàwó mi gan ó kírun ju èmi gan lọ tí mo jọ́kọ ẹ̀. Àmọ́ ẹ̀yin bàbá wa, kàkà kó yẹ kí ẹ báwo làwọn Yorùbá ṣe pa kínní yẹn, níṣe ló ń pele sí. Àwọn scholar wa, àwọn Islamic kínní wa tó yẹ kó fa kínní wa lẹ̀, àwọn ò fẹ́ ìjẹ̀sìn nílẹ̀ Yorùbá. Ẹni tó bá fẹ́ jẹ̀jẹ̀sìn, jàjẹ̀sìn nílùú yín. Mo fi Ọlọ́run búra, mo fi ànábì tẹ̀lé. Ẹ lọ wádìí anybody ní ilẹ̀ Yorùbá, ẹ lọ wádìí, torí táwa bá ń claim pé ọ̀gá ni wá lọ́yọ̀ọ́ Aláàfin, àwọn èèyàn ní kí n shut up. Màá sọ̀rọ̀ kékeré kan tó pàtẹ́ ìmọ̀ràn ẹ̀. Mo post fídíò Aláàfin kan lénìí níbi tí bàbá ti ní ṣèbáwọn kan ni wọ́n lọ tú àṣírí Awólọ́wọ̀. Ọ̀rọ̀ ọjọ́ mi ni. Saheed Òṣùpá kọrin kan lánàá, ó dárúkọ àwọn kan, kò dárúkọ àwọn kan. Ọ̀rọ̀ ọjọ́ mi ni. But guess what? Saheed Òṣùpá ò bá Táyé Currency wí o. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kí n sọ, a sì máa sọ ọ̀rọ̀ ń bọ̀ mbẹ́. Bọ̀ṣẹ́ wá ní tó bá tó wá ń sọ̀rọ̀ lọ́ba lọ́ba, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ tán, ẹ lọ wádìí ìtàn kẹ́ tó máa gbẹ́nu sọ̀rọ̀ lórí Facebook. Ó ti yé yín, ẹ lọ wádìí ìtàn. Aláàfin is the king of Yorubas. Aláàfin is the king of Yorùbá. I'm not talking about Lamidi Adeyemi àbí Gbadegesin. I'm talking about the Aláàfins of Yorùbá land. Mo rò pònú kan tó sọ pé bóyá olórí ọba Ọ̀yọ́ ni. Òpònú ni yín, ẹ̀gbọ́n ẹ̀ lọ ka history. Àjẹjẹ yẹn ọmọ tátàtà tó tọ́sẹ̀ bí yìí.
Ọmọ tó yẹ kí ẹlòmíì sì máa gbowó oúnjẹ lọ́wọ́ màmá ẹ̀, ẹ máa bá ẹ máa ṣẹlú bálabàla, ẹ máa type nonsense lórí ₦200 data tẹ ní. Ẹ bèrè history. Ìwọ tó bá wà confused, tó bá mú kó lówó lọ́wọ́, o fẹ́ wádìí history, lọ pe Laji Abbas. Fún Laji Abbas ní owó ipe kó sọ̀tàn Yorùbá fún ẹ. Ìtàn ìlú ẹ gangan ni kò béèrè, má wádìí tó onítàn tó láwàá mọ̀tàn bàbá wa. Ọlọ́run níjó bàjẹ́. Mò ń bọ̀, mi ò tí ì dé.